Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Yọ̀fọ́mọ rẹ̀ di yóò fi di. Yọ̀fọ́mọ rẹ̀ di yóò fi di. Gbogbo ẹni bá rò kúrò mi yọ̀fọ́mọ rẹ̀ di.
Ọ̀yá yóò fọmọ rẹ̀ di. Ọ̀yá yóò fọmọ rẹ̀ di. Yóò fọmọ rẹ̀ di.
All right.
Yóò fọmọ rẹ̀ di. Yóò fọmọ rẹ̀ di. Gbogbo ẹni bá rò kúrò wá yóò fọmọ rẹ̀ di. Èkúté àtolóńgbò pàdé ní yàrá. Èkúté àtolóńgbò pàdé ní yàrá. Ọ̀kan ni yóò fàyè lẹ̀ lọ yóò sì jẹ́ ẹnìkan.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àmín.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Àmín.
Ẹni tí ó bá gbàgbé ànábì sílé kó yóò bá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí ó bá gbàgbé ànábì sílé mo ní yóò bá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ láti yóò bá ànábì káwọn màláíkà máa kàn sí mùlúdì ànábì yá yìí dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá sámílẹ̀ mẹ́ta kí n gbọ́.
آمين.
Àmín.
آمين.
Àmín. Àmín.
آمين يا الله.
Ya Allah. Ìwọ̀n bá ìṣẹ́jú 5 tí fi ṣe wá sí.
Ọlọ́run mọ́sàájá rí ìlò bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin ìyá rí tẹ̀ mẹ́jọ kó yìí. Àtẹ̀yìn bàbá rí tẹ̀ wá ń bí.
Àmín.
Àmín.
Yóò wù wá kí jòkó yọ farabalẹ̀ torí Ọlọ́run.
Ẹ dákun, ẹ jẹ́ jòkó yọ farabalẹ̀, ìṣẹ́jú 5 náà ni ẹ yá wa.
Káfí eléyìí ṣe correction.
Akramakumullah.
Káyọ̀ ṣàtúnṣe nǹkan tó fẹ́ bàjẹ́ látara àdùnnú.
Ìtọ́ fẹ́ bàjẹ́ látara àdùnnú káfílẹ̀ yìí tún ṣe.
Ìfarabalẹ̀ yìí ń bẹ ọ̀rọ̀ Ọlọ́run. Òun ní ọmọ kọ́lọ́hún fèrèjì wá pé.
Ẹ ní jìyà mọ́.
À ń ṣe mọ̀lúdì, a sì ń nùnú kọ́dà ìrún bá wa ń bẹ àti ìráyè kì.
Ẹ káwọn èèyàn má bàa túká nítorí ń tápa.
Bàbá wa farabalẹ̀ dáadáa, àwa pàdé àforíjì Ọlọ́run.
Bọ́lọ̀ ń bá ní àfọmọ́rí ètè dé yẹ.
Gbogbo ẹni yóò wù láyé tọ́ba máa ń tọ́wá sí ní àyíkókó bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Àwọn alánìkẹ́ ò tí jòkó lẹ̀.
Ó ń sọ sọsọ náà ò tí ì dákẹ́.
Aláròyé náà ò tí ì dákẹ́.
N ò lè rí má wí ń bá tiẹ̀ náà kí.
Ó yẹ pé bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Ó di méjì.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ tèmi sì ń bẹ́ títẹ́ tí mo tó ẹ báyìí.
Èmi náà tá tèmi tẹ̀lé yín bàbá.
Bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa sahabihi.
Wa sahabihi.
Wa sallim.
Wa sallim.
Allahumma.
Allahumma.
Inni.
Inni.
As'aluka.
As'aluka.
Alhuda.
Alhuda.
Wattuqa.
Wattuqa.
Wal afafa.
Wal afafa.
Wal ginna.
Wal ghinna.
Allahumma.
Allahumma.
Inni.
Inni.
As'aluka.
As'aluka.
Alhuda.
Alhuda.
Wattuqa.
Wattuqa.
Wal afafa.
Wal afafa.
Wal ginna.
Wal ghinna.
Ẹnìkan sọ́ọ̀tì tó ẹni tí ọba rí yìí mú lọlé.
Ẹ̀hìn tẹ́kẹ̀wé lòún díjàdù káàkiri èyí tí ó jẹ lọ́sàn-án àti talẹ́ tí wọ́n jẹ ńlé.
Ẹlẹ́kẹta tá a wí yìí. Bọ́ọ̀ bá wí tà kọ́kọ́ tó wí kejì.
Naam.
Májẹ̀lẹ̀ kẹta yìí ọbọ̀ bọ́ wáyé bọ́.
Wọ́n gẹ̀ẹ́tì ẹ parí nù.
Ẹnìkan ò lùsì tó ọ.
Odò gbé ọ lọ́nu.
Allahumma.
Allahumma.
Inni.
Inni.
As'aluka.
As'aluka.
Alhuda.
Alhuda.
Wattuqa.
Wattuqa.
Wal afafa.
Wal afafa.
Wal ginna.
Wal ghinna.
Ẹ wá ṣe àmì aláriwo mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Mo kí bàbá ìmọ̀ máa gbà fún gbogbo gan máa tágbègbè ẹ̀.
Ìmáàmù náà lákọ̀ọ́ kí.
Bàbá náà ìbí ìlú yà kí wọn.
Akí àwọn náà.
Mubasiru lu alílù gẹ́mọ́ ń bí akí wọn.
Akí àwọn náà.
Àwọn akí àwọn kan sọ fún ulama.
Nílùú Gamambi àṣẹwá kí bàbá wa ọlọ́lá wa ọba ìlú Gamani. Ẹ jókòó mẹ́ta.
Wallahu minan nas.
yasmuka Lábẹ́ tí wọ́n ní mo kí gbogbo àwọn olóyè wọn yányán kọ́dà dérì ìyá lọ́jà. Mo wá kí àwọn àfáà níjòkó mi àyè àfáà wa.
Bàbá ìmáàmù àgbà fún gbogbo Yorùbá.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Yorùbá.
Yá.
Allah.
Èmi wọn láti yọ ṣe fàájì látẹ̀kan.
Insha Allah.
Masha Allah.
Ọlọ́run járe wọn pẹ́.
Àmín.
Àmín.
Bàbá wa ìmáàmù wa Abdul Fatah Abdul Qadir, ọlọ́mọsàjárí yìí pẹ́.
Àmín, àmín.
Àfọ olóní ọ̀fọ̀ òní muhasisu jama Nasiru Layabi Nasiru Dini tọ́ ọlọ́mọsàsàn yìí lọ́sẹ̀ dáadáa.
Àmín, àmín.
Ajánásí àgbà fún gbogbo gánmọ́, ọlọ́run járí yìí pẹ́.
Àmín, àmín.
Ìmáàmù wa àgbà ní Lagos nílùú Jọ́ọ̀sì tí wọ́n lọ́n ti wá darí wọn pé wọ́n ti kúrò ní bàbá Jọ́ọ̀sì, wọ́n ti di bàbá gánmọ́.
Wọ́n di bàbá gan-an, wọ́n di bàbá gan-an báyìí.
Nírọ̀rùn.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Òrètí ẹ̀ràn kẹ̀pẹ́ rí láyé ọlọ́mọṣàgbé abayé ńlẹ̀ yìí.
Àmín.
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 Mọ̀jẹ̀ sábàmọ̀ fún pé wálé.
Àmín.
Mo kí ọ̀rẹ́ mi tó jòkó tì mọ́mọ́ Lagos.
Wọ́n mú àdúrà
Masha Allah.
Wọ́n jẹ́ pé òun bàtà náà wá ní àmọ́ ọ̀rẹ́ mi ni.
Allahu Akbar.
Ọ̀nàrẹ́bù ọlọ́wọ̀n nàìjíríà rẹ̀ ó dàrú láíláí.
Àmín.
Mo wá kí gbogbo tíjà fà.
Níjòkó yìí.
Àwọn bàbá wa Sùmọ́ràtùlì Mọ́mìnì.
A kí wọn.
Àwọn bàbá wa Sùmọ́ràtùlì Mọ́mìnì.
A kí wọn nílẹ̀ yìí.
Wọn bẹ́ẹ̀ jòkó pẹ̀lú mi ní àyè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Allah.
Àwọn bàbá wa ní alimarkasi.
Wọ́n bẹ ń jòkó yìí.
Wọ́n bẹ̀
Wọn bẹ́ẹ̀ lẹ̀ yìí.
Insha Allah.
Masha Allah.
Àwọn bàbá wa ní àdàbíyà.
Wọ́n bẹ nílẹ̀ yìí.
Gbogbo màlúbáríkà mẹ́ta ló kúnlẹ̀ yìí.
Masha Allah.
Insha Allah.
Gbogbo ẹ̀yin àfa ní gamani ọlọ́wọ̀n ní tú àṣírí láíláí.
Àmín.
Ẹ̀yin ìyá wa lásán láti mọ kí yín pàápàá jùlọ ẹ̀yin ìyá wa olóyè.
Ẹ̀yin ìyá olóyè, a kí yín o.
Bàbá níta nínú rẹ̀ ń dùn jù lónìí ẹ̀yin ni.
Àwọn olóyè ni.
Àwọn ìyá yìí ni o.
Tẹ́lómi torí ẹ̀ máa sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíràn wọn fojú ọ̀dà létí tẹ̀ ń ṣe yìí.
A ní kí nígbà wọn ò ní kan ṣe mọ́.
Wọ́n lè joyè.
Àfàṣàkọ́ wa kó n fẹ́ fi mí joyè, wọn á lọ. Wọ́n jẹ́ ń dáràn.
Ọjọ́ bí aré lójú yìí ni o.
Ọjọ́ bí àwàdà.
Ó kọ tó bá gbà lónìí tó gbà wúdú rẹ̀, ó kọ tó fi wà jẹ́ nánu.
Allah, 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 Allah.
Bẹ́ẹ̀ni.
Bó ti rí nù.
Ntáyé bá fi ń pè ọ̀hún náà ní àwọn fi pè wà jẹ́ náà.
Ní àwọn èpè ọwọ́.
Wọ́n yẹ pé ìyá o ní a bá ń pè ọ́.
Ébà.
Ibi táwọn ìyá o bá máa lọ bẹ̀ wọ́n pè ọ́ sí.
Ìyá lọ́sàn ìkókò lóru.
Yé.
Bí wọ́n tu ọmọ náà nù.
Àmọ́ ìyá àdínì, ọ̀tún ìyá àdínì, ìyá súnà, ajagun àdínì, májọba àdínì, ọ̀ṣọ́ àdínì, sàràkí àdínì, bẹ́ẹ̀ ti bá àdínì wà jẹ́ náà lónìí.
Atúlẹ̀sí
Ẹlẹ́kọ̀ọ́sẹ̀ àmín.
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 Àbúrò àtọ́gá.
Náà bàbá.
Ẹ bá ń ṣe ọ̀ọ́bì fáwọn mẹ́ta.
Ẹ dákun, ẹ máa dákun akéde ọmọ bá yín ṣe ọbì. Ẹ má ṣe méjèèjì pọ̀.
Ẹnẹ fún lóye àdínì tó lórí wọn fáriwo ọ̀.
Ó lè ṣe nǹkan rẹ̀ nù.
Ẹ bá ọ.
Lórí rẹ̀ ọba ti fáriwo, ò ní ṣe ìyàwó.
Wọ́n fún lóye àdínì olórí wọn fáriwo.
Ẹ bá mi.
Gàgẹ́ ànábì.
Ẹ ní ṣe àgbákò bàbá.
Ẹni tó ní tọ́wájú àdínì tó ní táwọn afọ́ọ̀jẹ ni wọ́n wá ọ̀ọ́bì.
Aláṣọ bọ́yọ̀ máa ń tà jẹ́ nú oyún. Njẹ́ olóbẹ̀rẹ̀ sí ní dáa fún ọ̀nà ìbẹ́nu jó ní náà ni. Ńgbà kasúdé yìí náà lọ́bẹ̀rẹ̀ sí ní lówó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní àgbákò bẹ̀.
Gàgẹ́ ànábì.
Ẹ aburú ò ní ṣe yín bàbá.
Àmín, àmín.
Ẹni wọn ní ẹni tó ní tọ́wájú ànábì tó ní ta ní sọnù.
Ìsọnù ni wọ́n gan fún rẹ̀ láyé tó mọ̀.
Bọ́bá wa rí bẹ́ẹ̀.
Náà.
Ẹ̀yin yẹn olóríire o. Ẹ dá mi lóhùn dáadáa.
Ẹnìkan ní hò.
Láyé ní àyè ọlọ́wọ̀n níjà ẹlẹ́yà nábì.
Àmín.
Lálẹ́ kìí àmọ́ ọlọ́wọ̀n níjà wa lẹ́yìn iṣẹ́ ọlọ́run.
Àmín.
Ẹ̀yin alásàlátù Nasfati Kọ̀ríbù Ansaru Islam Ansaru Dini Abba Muhammad gbogbo yẹyí ọlọ́mọsàjà bá níbi wọlé ọ̀la bẹ́ẹ̀.
Àmín.
Àmín mẹ́ta mẹ́ta kọ́ láriwo.
Àmín.
Àmín àmín ni Allah. Ọjọ́ ti lọ púpọ̀.
Ilà ọkùnrin agbó tútàn o.
Ìtìjú àwọn àfáà ti mẹ́jọ kó sì dòmí mọ́lẹ̀.
A sì gbọ́dọ̀ wá nílé ọba.
Akramakumullah.
Tó lọ wá sí ìrọ̀lẹ́.
Ọ̀nà sì pọ̀ fún wa.
Ọ̀nà ó pín yẹlẹyẹlẹ bàbá.
Àwọn àfáà tọkọ alálùkùránì.
Àwọn náà lọ̀rọ̀ kan bàbá kù ṣẹ́jú 5 péré.
Àwọn bàbá tọkọ wa ní ilé mi.
Tí wọ́n sọ wádìí ẹ̀ lépè wá kọ́ wá sọ̀rọ̀.
Àfáà wa tí àwòkú àbí.
Wọ́n ká Wọ́n ka Mọ̀kọ́lá Yorùbá.
Àwòkọ́ ànábì.
Àwòkọ́ ànábì.
Ẹdùn mẹ́nu púpọ̀ ọlọ́wọ̀n níbà yìí ló jẹ́ láyé láyé.
Àmín.
Àmín. Àmín.
Ntẹ̀yìn bá máa jẹ náà wọ́n fi kíyàn.
Àfi bẹ́ẹ̀ bẹ Ọlọ́run fún yín.
Àmín, àmín.
Àti gírèdì kan tí mo ní lọ́dọ̀ àfa mi. Bàbá alájàgbà tí wọ́n fi kúrò láyé. Wọn sọ pé aláwo dè mí rí.
Alhamdulilayi.
Ìsẹ̀wọ́n rí ìsàlájàgbà rí tó fayé lẹ̀.
Èyí náà tó lọ́pẹ́.
Mo fi bẹ Ọlọ́run fún ẹ. Eré rí ọkàn kè.
Àmín.
Ọlọ́run ní dá ọ lọ́nà.
Àmín.
Ẹ bá ṣe ní àtẹ́lẹ̀ kan fún un.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthara. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Ẹ bá tó ní àtẹ́lẹ̀ yẹn ké àwọn àfa ti ń darí ètò. Àtàfà kíní kejì kẹta kẹrin.
Àwọn máìkì tó ju ẹ́ńjìnì lọ.
Tó ń ti bóòrùn ti mú tó.
Ẹ ẹ ti ẹ̀
Wọ́n sì fi taratara sí. Wọ́n tó ní nàrí apá dé.
Tógùn tógùn gbogbo ara.
Láyé ní àyẹ̀ ní kábùkù lálùkẹ́ àmọ́ ẹ̀ ní Inna a'tayna.
Àmín, àmín. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthara. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Àmín.
Ọlọ́run má ṣe wá ní tàǹbóló.
Ní tàǹbóló.
Ẹni tí ọmọ ẹbí ìyábẹ̀lẹ̀
Ele àná.
Bí tàǹbóló bá gbà sọ yóò tún gbà pátá.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini tàbí yàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ̀ lọ.
Alákéwu aládàbí.
Adéwàkéwù Mẹ́ríkàsí, Adéwàkéwù Abúwájí, tí ó sì gbé ẹlẹ́sẹ̀ nígbà kan, bó ṣe kó lọ́ra yọ sọ́gbẹ́ di ìgboro. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìn, kábíyèsí sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbàgẹ́ lọ.
Gbogbo ẹbí yìí
Lórí ọkọ̀ sí nínú ẹbí ẹ̀yìn ọkùnrin nìkan kẹrù ní kó láwọn ló ṣe wọ́n ní gbìngbìngbìnì kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbàgbẹ́ lọ.
Kéwù ẹja wọlé.
Ṣébí kò ní bàbútẹ̀já wọlé kólé. Bọ́mọ nìyẹn já wọlé wọn lọ́gọ́ orí ẹ̀rọ. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbàgbẹ́ lọ.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀.
Lásán tí ó ṣe yá rẹ̀ gbọ́dọ̀ gbọ́dọ̀ bò lọ ṣéun lẹ́sẹ̀ yá. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnì tàbí sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbàgbẹ́ lọ.
Bí wọ́n jẹ́ wọn tán.
Àṣẹnumírí kiri kiri àṣẹnumírí bàbí ẹ̀jẹ̀ ń dá abẹ́nú lẹ̀. Ọlọ́run máa ṣe wá lálẹ́ ìlú. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbì tàbí sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbàgbé. Kàmọ́lì ṣe eré ilé ayé. Kàmọ́lì ṣe eré ilé ayé. Kàmọ́lì ṣe eré ilé ayé. Ayé ṣe eré ilé ayé. Àlọ́ tí lọ́tà àbọ̀ ti bọ̀. Gbogbo ẹlẹ́sìn lọ́la àwọn ọmọ Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbì kábíyèsí sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbàgbé lọ.
Olóńgó jọ.
Nítorí ọmọ ọlọ́run, nítorí ọmọ ọlọ́run, kọ́ wá bọ̀ nítorí ọmọ. Tàbí kásálẹ̀ mi tí ò ní kankan, èmi náà ń gbìyànjú kọ́ wá lè dọ́mọ. Ọlọ́run ló ṣe wá níbi ní kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbàgbé lọ.
Ẹni bá lówó tí fi tọrẹ.
Àwọn bẹ̀rẹ̀ kó owó ọ̀hún sí ma. Àwọn tí ó bá lè ná bó bá lè tán. Ọlọ́run ló ṣe wá ní gbìngbìngbì. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbàgẹ́ lọ.
Owó lọ́wọ́ ahọ́n.
Káwọn Ojú ọ̀nà mú. Ọ̀rọ̀ wọn lọ́rọ̀ ju kágbé ṣùgbọ́n ẹ̀yẹ.
Ìdí tó ṣe mí.
Tó ti lọ kọjá àwọn ọ̀rọ̀ tí ń gbé ẹ̀dá. Kò ní kú lẹ́yìn náà pẹ̀lú àgbà. Ọlọ́run ló ṣe wá níbi ní. Kọ́wé ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rọ̀ ju kágbé ṣùgbọ́n ẹ̀yẹ.
Ẹni bá sọ wípé tí kéwú ti jẹ́.
Ọmọ lára bàbá àbí lára màmá tó bí ẹ̀sà yóò lọ́run ló ṣe wá níbi ní. Kágbìyànjú ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ojú kágbìyànjú gbẹ̀gẹ̀ lọ.
Wà ní ẹ̀kẹ́.
Ẹlẹ́rú àbú àmì ẹ̀kàwé ni wọ́n wọ́n sọ dìjà. Àgbọ̀gbẹ̀ ti kàwé àmọ́ kò sì ṣe ọlọ́run ló ṣe wá níbi ní. Kágbìyànjú ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn tó kágbìyànjú gbẹ̀gẹ̀ lọ. Tí mo ní lọ́jọ́ ní lójú àwọn òṣèbára yóò fi gbòòrò. Kí wọ́n fọwọ́ mi báwọn sì kú ọmọ ọlọ́run ló ṣe wá níbi ní. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn tó kágbìyànjú gbẹ̀gẹ̀ lọ.
Ó wà láwùjọ nìkan. Ọ̀tún kí ọ̀tún gẹ̀tún yọnu Ọlọ́run, ọ̀tún àforíjì Ọlọ́run. Ẹ̀yà bẹ́ẹ̀ lọ́fọ̀kànbalẹ̀ àdúró ti ilẹ̀ yìí òyìn bàjẹ́. Ọlọ́run bá sí fáwọn àfa ẹni bá kí tó bá da tiẹ̀ nù ní dàrú wọn ju Ọlọ́run. Bisimilahi rahman rahim.
Qul huwa Allahu ahad.
Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Anabi ló nígbà.
Àkọlé wá sí wa ní ìlọ́sàn yìí, ànábì ló nígbà. Ànábì ló nígbà.
Ànábì ló nígbà.
Ìgbà tànábì là ń lò báyìí báyìí.
Masha Allah.
Ẹ̀dẹ́kan ó ṣe é ṣe káyọ̀ gbà mí díẹ̀.
Allah.
Ó sì lè ṣe é ṣe, àmọ́ ní bírífúlẹ̀.
Akramakumullah.
Tẹ́ẹ̀fín ní darí ẹsẹ̀ sọ́dọ̀ mi, torí wọn bá itá ṣe yìí náà kí ni yọ̀ǹda àwọn afáàrà yìí.
Bẹ́ẹ̀ni.
Masha Allah.
Àwọn tó wà ní jòkó yìí, àwọn àlejò wọn fi wa púpọ̀.
Ó fi wa púpọ̀ bí ó ṣe bẹ́ẹ̀.
Táìmù àwọn kan là ń lò lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Anabi ló nígbà o.
Ànábì ló nígbà.
Gbogbo ẹni tó bá sọ fún yín pé ẹ má fà anabi bẹ́ẹ̀ lọ́wọ́.
Allah.
Bẹ́ẹ̀ bá mẹ́pẹ́ iṣẹ́.
Ẹsẹ̀ lé.
Tẹ wá náwó bọ́yé pé ò ti dáa tó tọ́ wá ní ìwọ́ tó wíwá Ọlọ́run lójó dáa fún yàrá yà babalá bàbá rẹ̀. Ó sì gba aládàá ọwọ́ àlùjánnà.
Bẹ́ẹ̀ni.
Bí ọba ká ọ lẹ́nu lọ wá ìwo òfìsẹ́.
Kó lè mú un. Mọ́tí.
Anabi ló nígbà.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
Ẹ sàṣàlá Ọlọ́run tó bẹ̀ wá lásàlá tù gan. Ayé àtọ́ gbajúmọ̀ tẹ́ ẹ máa sábà ké ìtí jẹ́.
Akramakumullah.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Ahlan wa sahlan.
وبه نستعين رب زدني علما.
Gbajúmọ̀ ayé àwọn èké kí n gbọ́ inna Allaha wa malaikatahu.
إن الله وملائكته يصلون على النبي.
Ahlan wa sahlan.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Ìmáàmù ẹ máa wọlé. Ìmáàmù wa àdàbíyà.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Ọlọ́run jẹ́ ara fáwọn. Ọlọ́run ní faburú ṣe yí pẹ̀lú ògùn lọ́wọ́.
Àmín.
Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi nù, ẹsẹ̀ mi. Afáwa ni wọ́n dé yìí.
Allah.
Wọ́n bá wa lérí ànábì ló nígbà.
Bẹ́ẹ̀ni.
إن الله
Ńgbà wà yìí sísọ màlẹ̀ àdàbíyà.
وملائكته
Bàbá ara àwọn afáwa dẹ̀nà kápá wọn lé.
يصلون على النبي.
Ọ̀rọ̀ yóò ní dàrú wájú Ọlọ́run.
يا أيها الذين آمنوا
Ọlọ́àdúró yín méjèèjì.
Ìdúró yín méjèèjì.
Naam.
Ẹ dúró nígbà táwọn afa wa ń bẹ. Wọn kò sí mọ́ ẹ̀ yẹsẹ̀. Ẹ tó dúró bẹ́ẹ̀. A àtọ́jú tí náà tẹ̀yìn tí Ọlọ́run ní bàkàkà jẹ́ nbẹ̀fẹ́ yìí náà.
Sallu alayhi wa sallimu taslima.
Ẹ̀yin ìyá wa lásàlátù ẹ pé náà.
Náà. Wọ́n dáhùn.
Ẹ bá gbọ́ inna Allaha nínú tawkid wa nasba. Inna.
Inna.
Ọlọ́run fún rẹ̀.
Ọlọ́run gangan fúnra rẹ̀.
Ó nìkan.
Ó nìkan láàyè rẹ̀ ní sàtíà rẹ̀ lọ́wọ́.
Àìpọ́lọ́hún sàṣàlátù.
Ọ̀hún òun àwọn wo.
Rárá. Gbogbo ní abá ti pọ́lọ́hún tọrọ kò nínú.
Bẹ́ẹ̀ni.
Tábà tí èèyàn ń tọrọ kò nínú.
Nítẹ̀yìn ọba sì ní èèyàn tọrọ náà ni. Níbo lọ́lọ́run ó ti wá tọrọ tiẹ̀?
Ọlọ́run náà wàá jòkó wọn ẹ wá ń sàṣàlátù fún un rárá.
Ọ̀hún rárá mọ́tò kéwú bá wọn.
Inna Allaha wa malaikatahu.
Ọlọ́run fún rẹ̀. Ń bọ̀ ó ti bọ́ paragraph kan nù.
Inna Allah.
Àwọn tí wọ́n bá wà mùsùlùmí ni àwọn afọ oníkéwì ni wọ́n jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Inna Allaha Ọlọ́run ó parí gbogbo ntọ́fẹ́ sára nẹ́bí.
Pátápátá.
Bẹ́ẹ̀ sí fún ìkẹ́bà nẹ́bí.
Bẹ́ẹ̀ kọ̀tẹ́ ẹlẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ sí fún ìkẹ́bà nẹ́bí.
Lọ́sàn-án.
Subhanallah.
Kọ́dà lóru gànjọ́.
Àmọ́ ẹ bá fẹ́ tú inna Allaha àyà kan lẹ́wọ̀ alẹ́ gbé wọn Al-Qur'an ní bòmí.
Ẹ sá wàá yọ̀ ọ̀hún.
Àfa yìí.
Bàbá.
Akramakumullah.
Àyà inna fatahana ẹ wọ́n inna Allaha Ọlọ́run.
Ọlọ́run.
Naam.
Kí ló fẹ́ wí ọwọ́ ní inna fatahana laka.
Laka fatahan mubina.
Gbogbo lẹ̀kùn la sílẹ̀ fún ànábì yẹn yẹn lẹ̀kùn lè kẹ́ ó sílẹ̀.
Fatahan mubina.
Lẹ̀kùn àlùbáríkà gbogbo ẹ̀.
Fatahan mubina.
Tí kọ́dà àṣì díẹ̀ àṣì gẹrẹwu àṣì yẹ́nyẹ́ ni.
Fatahan mubina.
Liyaghfira laka.
Liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara.
Àfa yìí.
Akramakumullah.
Láti pé kán lè ká gbogbo ayé ó lè mọ̀ pé n ti ń jà foríjì sírí ànábì fọ̀sẹ̀ bẹ̀rẹ̀. Kó o tó dé àti foríjì hàn. Ó dé àforíjì hàn. Bọ́ọ̀ bá tún sí máa foríjì hàn.
Àforíjì ò ní fi ọ́ lẹ̀.
Kọ́dà ìbẹ́yà bá ń fi ọ́ jẹun á sì máa foríjì.
Ẹ̀yin ò ànábì tó jẹun.
Àfa yìí apari gbogbo ẹ̀fọ́ ni Muhammad.
Bàbá. Parí gbogbo.
Sallallahu alayhi wa sallam.
Àfa yìí wọ́n yóò tí mà ní ẹ̀mẹ́ta wà lẹ́yìnká.
Wa yutimma ni'matahu alayka.
Gbogbo tí jẹ́ dẹ̀ra láyé tẹ̀ bá wá dẹ̀ra yàtàlẹ̀ kìyàmà ara nẹ́bí la parí ẹ̀ sí.
Wa yahdiyaka siratan mustaqima.
Ọ̀nà tá a fi ra nẹ́bí tá a fi tá a fẹsẹ̀ rẹ lé nǹkan sọ́nà míì má tó jù lọ.
Allah.
Pàápín ọ̀nà láyé asájẹ̀dá Muhammad.
Wa yansuraka Allahu nasran aziza.
Gbogbo tí wàá jára sí yẹ́nyẹ́ ìrí ànábì la parí sí la. Ńgbà wa parí ẹ̀ fún ànábì Muhammad yẹ́nyẹ́ wọ́n mọ̀.
Wa malaikatahu.
Àwọn màláíkà wa kóra wọn jọ.
Wa malaikatahu.
Àwọn màláíkà kóra wọn jọ.
Yusalluna ala nabiyyi.
Àwọn ń wá gírèsì, wọ́n wá promotion, wọ́n wá fèrèjì, wọ́n wá yọ́nú Ọlọ́run, wọ́n wá lè kójọ, wọ́n sọ̀sẹ̀ láti fún ànábì Muhammad.
Ẹ lọ́dọ̀ Ọlọ́run.
Yusalluna ala nabiyyi.
Àfa yìí àsàlátù tí wọ́n ṣe fún ànábì ọjọ́ lọ́wọ́ kọ́ ẹsẹ̀ ẹlẹ̀ fáwọn màláíkà.
Bẹ́ẹ̀ ní dààmú.
Wọn lẹ́sẹ̀.
Wọn ò lẹ́sẹ̀.
Wọn láṣìṣe.
Wọn ò láṣìṣe.
Káì.
Mọ́ ni Wọn ò lámàṣe bàbá.
Wọn lámàṣe. Wọn mọ kí ló mọ wọn àsàlátù tí wọ́n ṣe fún ànábì ló mọ wọn.
Yusalluna ala nabiyyi.
Ntọ́wọ́ ẹ̀ máa màláíkà tí wọ́n fi paasi bí àsàlátù yọ ẹ̀yin náà kẹ́kẹ́ paasi bẹ́ẹ̀.
Ya ayyuhal ladhina amanu.
Ọlọ́run wá ní gbogbo ẹ̀yin mùmínì òdodo.
Ayyuhal ladhina amanu.
Ẹ̀yin eléríire o.
Ayyuhal ladhina amanu.
Má bọ̀.
Sallu alayhi.
Má dààmú mi o.
Sallu alayhi.
Alayhi. Ẹ sàṣàlátù fún ànábì ẹni.
Wa sallimu.
Kásàlátù ni ọ wá pọ̀.
Taslima.
Ọ wá di sọnù.
Ẹ fàṣẹ jù bọ́. Wọn aláwọ̀
Kọjá lọ.
Sọ̀lú àléhì ẹ sàṣàlátù fún ànábì. Wọ́sẹ̀lìmú kọ́pọ̀ tẹ̀sílímà kó di sọnù.
Kó di tàṣẹ jù.
Sallu alayhi.
Ẹ sàṣàlátù fún ànábì.
Wa sallimu.
Kọ́pọ̀.
Taslima.
Ó sì di sọnù.
Sallu alayhi. Wa sallimu taslima.
Àbá yìí.
Akramakumullah.
Kí gbogbo ògbésí ayé rẹ kọ́ wá di àsàlátù.
Kọ́ da sàlátù.
Ojú rẹ àsàlátù, ọwọ́ rẹ àsàlátù, ẹnu rẹ àsàlátù, oúnjẹ rẹ àsàlátù, ọjà rẹ àsàlátù, ọmọ rẹ àsàlátù, orí àtẹsẹ̀ rẹ àsàlátù, ìgbésí ayé rẹ àsàlátù, aṣọ ìbora tó fi ń sùn àsàlátù.
Sallu alayhi.
Ó dàṣejù.
Wa sallimu taslima.
Ó dàṣejù yẹn yẹn.
Sallu alayhi wa sallimu taslima.
Lẹ́yìn Abdulaziz Isa rahimahullah.
Àmín.
Àwọn Isa ibn Abdulaziz.
Ọlọ́run kó bùn alálùbáríkẹ́.
Àmín.
Nígbà tó wà ní ìlàfà ní Cairo.
Ní Cairo. Allah.
Ẹnìkan wá jẹ gbèsè 3,000 dinari.
3,000 dinar. Lọ́jà ní gbèsè.
Ó jẹ gbèsè 3,000 dinari.
Akramakumullah.
Dé kíní ti da ẹ mọ́tò fọwọ́ yìí mọ́.
Ọ̀pẹ́rẹ́tọ̀ fílẹ̀ báwọn náà.
Dákun.
Ìṣẹ́jú mélòó la lókùn tó tún máa yí kí.
Ẹ̀yin alásàlátù, gbèsè yẹn ló mọ́ lọ́jẹ́.
3,000 dinar.
Ṣé ẹ̀ ń tẹ̀lé mi?
Àgbọ̀n kan mi.
Ó jẹ gbèsè 3,000 dinari.
Naam.
Níbi kọ́kọ́ ọjà kọ́ta kọ́mọ́rò jújù ẹ̀.
Ọmọ rojú tu ẹ̀ mọ́ tó mú wọn náà lè gba alápò oúnjẹ òní.
Àwọn agbárakùnrin lọ kóòtù. Ẹni ó tajà fún ẹni tí ń tajà fún, ó gbé lọ kóòtù.
Ó gbé lọ ẹjọ́ ọjà ńlówó.
Naam.
Ó gbé lọ ilé ẹjọ́.
Kọ̀sán o, arajà mọ́sán ni o.
Adájọ́ wa ní bàbá yìí ó jẹ, bàbá ó jẹ̀bi, olóúnjẹ.
Ó jẹ̀bi pẹ̀lú àlàyé sa.
Ọ̀dà ilé ẹjọ́ yìí fún ọ lóṣù kan.
Kò fi wá owó yìí.
Bá a bá rí 3,000 dínárì lóṣù kan, ó sì lẹ̀ wọ́n ọdún 26.
Ọlọ àgbàdá mú. Láìla.
Subhanallah.
Wọ́n tún wọ́n ka bọ́jẹ̀tì ẹ̀wọ̀n fún un.
Yé.
Lọ́ba lọ́dà, arákùnrin wa jáde ní kóòtù.
Sallallahu alayhi wa sallam.
Ó wá fẹ́ra rẹ̀ rẹ́rìn.
Ọ̀rẹ́ ìrìn ààrẹ pé.
Ẹ̀wọ̀n ti dájú.
Ẹ̀wọ̀n ti dájú, òun nìkan kó wọ́n sì wà
Kọ́lá ẹ̀ bá fún un lọ́dún kan, tá a bá fún un lọ́dún kan kó ìwà owó yìí.
Ó ń bọ̀ lòun ti fẹ́ rí.
Òun ò lè rí 100 dínárì, òun ò lè rí kátàkẹ́ mẹ́ta.
Èmi ní ẹ̀wọ̀n yìí Kó wọn sáṣẹ tó wọ́n ṣe ẹ̀wọ̀n yìí náà ni.
La ilaha illallah.
Wọ́n lẹ̀ ẹ̀wọ̀n yìí náà ni.
Ló ń bá gbà fọlọ́ nǹkótọ̀, kò sí nǹkan kan mọ́.
Kò sí dáwọ́ tí ń bi ẹ̀wọ̀n yìí.
Ẹ̀wọ̀n ni.
Ó ti sú ọ̀nà nu.
Ẹ̀wọ̀n ni.
Ẹ̀wọ̀n ní tààrà.
Ó pè yín àfa àtẹ̀ǹbẹ̀ ń dùn ó tájọ́ lọ́mọ kí olórí àwọn àgbàlagbà tẹ ní tẹríba dáadáa. Ẹ má fi tẹríba yín lẹ̀ o.
Ẹ má fi tẹrí baálé, ó wúlò fún yín o. Bọ́ọ̀ bá ti rí lò nísìnyí ọ̀padà lò ó.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń kúnlẹ̀, tẹ̀ ń kúnlẹ̀ kí àwọn àfa, ẹ má kúnlẹ̀ lọ o.
Ẹ máa kúnlẹ̀ lọ o. Ẹ kúnlẹ̀ o.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń kúnlẹ̀ kí àwọn tó bí yín, ẹ má kúnlẹ̀ lọ o.
Ẹ máa kúnlẹ̀ lọ wẹ́n tẹ́ ìdúró lé wọn lé.
Bẹ́ẹ̀ bá sọ fún mi pé tẹ́ ẹ bá kúnlẹ̀, bàbá ní kèfèrí lẹ́sẹ̀, abẹ́ ẹsẹ̀ bọ̀, abẹ́ tẹríba fàgbàlagbà.
Tẹrí bàbá gbàlagbà.
Ọwọ́ alẹ́ ẹsẹ̀ bọ̀.
Ọwọ́ alẹ́ wọ̀ náà lérí ẹ̀.
Ẹ wá sọ fún tó ń pẹ́ ajẹ́ pé ẹ̀ńtọ́ dẹ́mi àtiẹ̀ lọ́dẹ́bọ̀ òun lè.
Tí sọ lọ́hùn.
Tọ́rọ́ lọ́nà lọ́kọ́kọ́ pàṣẹ pé wàyí sí kúlná lil malaikati isjudu li Ádámà.
Ẹbí balẹ̀ bá dáma bí ọba dání yóò wí bẹ́ẹ̀.
Sẹ́ẹ̀kọ́ lọ́n kéwù ni.
Ẹ mọ kéwú tọ́lọ̀ ni.
Abẹ́ mọ kéwù tọ́lọ̀ ni.
Níbo lẹ ti ké tí gan? Fati àtẹ̀ ń ké tí ọ̀yọ́.
Ẹ̀yin màláíkà, ẹ tẹríba fáádámà. Bàbá kí Ọlọ́run, a ní àwọn sùjúdù méjì.
Naam.
Ayakumullah.
A ní sùjúdù tàhíyà.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
A ní sùjúdù lè ìbádà.
Bẹ́ẹ̀ni.
Akramakum al-karim.
Tọ́wọ́jọba ti tàhíyà, ekúnlẹ̀ àbí kúnlẹ̀ fáwọn àgbàlagbà.
Akúnlẹ̀ ní bẹ́ẹ̀ ni Ọlọ́run kọ́ sọ.
Bàbá sí Ọlọ́run, oríkè mẹ́sàn-án méje láfi lélẹ̀.
Gbogbo ẹ̀ láyé kanlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀kún, àtọwọ́, àtiwájú, àti gbogbo orí ẹsẹ̀ àti imú, á fi lélẹ̀ fọlọ́run.
imú, Àgógó ìgò.
Akramakum al-karim.
Ọlọ́run lọ́kọ́ pàṣẹ bẹ́ẹ̀. Ńgbà tọ́lọ́run wọ́n díjú ìsìdú lè ádámà, àwọn tó gbọ́rọ̀ sọ̀rọ̀ lẹ́tọ̀ọ́ ní kọ́tọ́lọ́run, wọ́n tẹríba. Ajẹ́ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń bá ń tẹríba fún àgbàlagbà, ẹ̀yin lẹ gbọ́rọ̀ sọ̀rọ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ilá ìbìlísà, àfi bìlísì nìkan, sìtánì ló yarí jọ náà, òun nìkan ló yarí.
Bá ti wá rẹ́ni tó yẹ má kúnlẹ̀.
Gbogbo ẹni tí bá ń dúró kíyàn tí èyí bá tẹríba, ọmọlẹ́yìn bìlísì ni.
Ọlọ́run ó ṣe rọrùn fún Ọmọ èṣù nù.
Àwọn ìbìlísù ló ní. Ọmọ èṣù ni. Ìyà tó yẹ láyé àtàlẹ̀kẹ́ àmọ́ ọlọ́mọṣà ṣe fún rọrùn.
Àmín, àmín, àmín.
Ìkásòkòtò ókè kò sì ní kò pé kò fẹ́ lọ́mọ náà.
Àfáà yìí.
Ìka kò ní ṣe yín.
Àfáà yìí.
Májẹ̀mú gbogbo ẹni tí ó bá daran ṣòkòtò gbọdọ̀ lóòkè.
Àwọn àfáà yìí ó ní tí Ìsìlámù bá lẹ̀.
Torí kókó. Ẹ ó kò sì parẹ́.
Àfáà wa ìmáàmù Yorùbá, ó ní tí Ìsìlámù bá lẹ̀.
Ìsìlámù bá wọn kankan lẹ́kọ̀ọ́ parẹ́ kọ̀ tako.
Kí ṣòkòtò máa fò ókè, Ìsìlámù bá ní.
Àwọn Fúlàní lọ́dà yìí ń lẹ̀.
Mọ́jẹ̀mú àwọn tí ó dára ni.
Bẹ́ẹ̀ni, kọ́mọ́ bá kọ́kọ́ kó irun gbọ̀nsì ní kọ̀ságbá kò ń bẹ́.
Ó àfáà tó ga.
Ìka kò ní ṣe yín.
Mo rò kẹ́bà Yorùbá níbi lásán.
Sallallahu alayhi wa sallama.
Anabi ló nígbà.
Ànábì ń bí à ń lọ náà nù.
Ó kù ìṣẹ́jú 3.
Méjì ni èmi máa ń wò.
Ẹ dákun, bàbá wa níjòkó.
Akramakumullah.
Ọwọ́ kùjọ́ 4.
Tí tí ó lọ ilé ẹjọ́.
Farakùnrin yìí lọ kóòtù. Láti jọ wọn ti gbé yọ lẹ́wọ̀n etí ń sàṣà láti bá nàbì.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
Yóò bá sùn, 300 sàlátù àti 13.
313 ni ó ṣe.
Bọ́ba jí, 313 sàlátù ni ó ṣe. Kó tó lè bá yẹn sọ̀rọ̀, àsàlátù ni ó kọ́ sí. Wọn bá gbèsè ayé lọ bẹ́ẹ̀, kọ̀ wá sí kíní kàtí ń tọrọ ń bẹ̀ àdìpọ̀ sábà mú bá nàbì. Ọlọ́run wọlé nàbì, ẹ̀wọ̀n tí ń lọ ẹ̀kọ́ lọ́run yóò rọrùn.
Ọlọ́run sáàjọ.
La ilaha illallah.
Májò jẹ́ mi nìkan, májẹ̀ máa yún bẹ́ẹ̀ ní wọ́n ń ṣàdúrà rẹ̀ bí ìgbà tí ń lọ sàárè.
Ẹ̀wọ̀n tó ń lọ yìí, ọlọ́mọṣàjọ́ rọrùn.
Sámájọ́ wọn máa yún bẹ́ẹ̀ o, májẹ̀ yẹ ọjà ń gbé ń bẹ́ẹ̀ o.
Ẹ dákun, gbọ́ òkújọ́ 4 tí ó lọ kóòtù.
Kòrówó.
Ọba lọ́la ara nàbì lójú oorun.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa kí tán sọ ọmọ mi, ó ní ọmọ yìí o.
Ọ̀dà yín má sa.
Ọ̀dà yìí mà.
Wọn mọ̀ yín mọ́ sáré pẹ́ pupa.
Ọ̀dà èmi làdé Muhammad tó ń fa tó ń sọ sàlátù fún.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ Alhamdulilayi.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo rí
Farabalẹ̀, Ànábì ní farabalẹ̀. Ẹ̀wọ̀n lọ́dún sàdúrà kọ́ lọ́wọ́n jọ sọ̀rọ̀ ọ̀hún dáadáa. Ilẹ̀ bá ti mọ́ lọ government house, lọ bá Isa ibn Abdulaziz.
Gómìnà tó wà ń bẹ, àlífà bẹ.
Olèmi Muhammad ní kọ́ wa bá kí gbèsè tó jẹ́ kọ́ bọ́ san.
Kọ́bọ̀ san.
Sallallahu alayhi wa sallam.
Akramakumullah.
Bàbá tají ọwọ́ Abú ẹ̀rí pé alágọ̀ tí ò dáa.
Alágọ̀ gan.
Irú mi government house.
Aláǹsì èrè.
Kí ni wàá lọ bẹ̀?
Aláyàwèrè gan.
Alásán.
Ó fi rẹ̀ rẹ́ ni pé Allahu Akbar.
Mo là láì tí wọ́n á gbé mi lọ.
Wọ́n yà mí tí mo kọrí sí lọ́fà. Ń gbò díjọ́ kejì tí ọmọ kọ̀tún la tí ọlọ́ kóòtù ọmọ kọrí bòmí. Ó ní mo kọrí sí láti tó ti rà níbi tí ń pè máa lọ gọ́ọ̀mẹ̀ntà sí lọ jìyà.
Kí lè Alọ́dà mi máa ń bẹ́ ẹ̀wọ̀n ń bọ̀ wá máa tó lè jìyà.
Ìtìlẹ̀ jìyà kútara mi. Ọmọ kọrí bòmí. Ń tó ń sùn pẹ́ẹ́ ní ó tó rà nẹ́bì lójú oorun. Ó ṣe tó ọyẹ ọkọ̀ sẹ́ báyìí.
Àní ò lè gbowó tó.
Àní ọdúnlẹ̀ bá ti mọ́ lọ gọ́ọ̀mẹ̀ntì house.
Ó ní wọ́n bọ̀ sílẹ̀ rẹ̀.
Ọlẹ́mi ní gbèsè tó jẹsẹ́.
Kí gómìnà
Kí Isa Abdulaziz kọ́ bọ̀ sán.
Ọ bẹ̀rù ni kí ló ṣe ọ́ gan.
Ọmọ tó tají ó tún fi ẹ̀rẹ́ rè
Mi mo tún kọrí sí ní ọ̀dà.
Yàrá tí ń sùn ní ọ̀dà.
Kò jìnnà sí kànga.
Bàbá kàtẹ́rì òdi pálọ̀.
Akramakumul karim.
Tí ó lọ kóòtù. Ohun tí ó tó sùn dé ó tó rà dé Muhammad lójú oorun.
Sallallahu alayhi wa sallam.
Alẹ́ mi mo ní kọ́ lọ́bẹ̀. Lè bá gómìnà.
À ń kẹ́ sọ dìde Allah.
Ọlọ́run bá fún láti ẹ̀lẹ́kan náà. Ó ní ya Rasulullah.
Sallallahu alayhi wa sallam. Ńgbà tẹ́ ń pè ń lọ kí n lọ.
Wọ́n á pé lóòótọ́ lóòótọ́ ẹ̀ dáwùtà nàbì o.
Ìdáwùtì o.
Bẹ́ẹ̀ bá wá ní ẹ̀fún ilé evidence tí ń púrúfù lọ.
Tí ń pè hín àbí bá tiẹ̀ débẹ̀ wọ́n pà ní wọlé á sì pẹ́ ní ọ̀ràn àwa nì.
Alábìnrin bàbá ti dọ̀hún wọ́n mọ retí rẹ̀ pọ̀ ń bọ̀.
Allah.
Enínú.
Olóde ní.
Gbogbo ẹnu géètì tí ọmọ bọ̀ lẹ́rù wọ́n mọ retí rẹ̀ pé ọ̀ ń bọ̀.
Ọ̀ ń bọ̀ wá.
La ilaha illallah. Sallallahu alayhi wa sallam.
Kò ní kan sí fún ọ.
Ẹlẹ́ẹ̀kejì. Bàbá ti wá dọ̀dọ̀ Isa Abdul Abdulaziz wá sọ fún ọ lè béèrè pé kí lẹ evidence rẹ̀ sọ fún pé àṣírí kan bẹ láàrin òun àtọ́lọ́hún.
Allah.
Pé kó tó sùn lálẹ́ ìmọ̀ sọ̀sọ̀ láti 500,000.
Subhanallah.
500,000.
Àsálátù.
Of
Kó báyìí tó jí láàárọ̀ kó tó jáde sí gbogbo aráàlú yóò ṣe 500,000. Kọjá nìkan mọ̀ sọ fún un pé bí jíṣẹ́ ni Ọlọ́run fi jíṣẹ́ fẹ́mi Muhammad.
Ẹnìkan kan mọ̀
Allah. Sallallahu alayhi wa sallam.
Evidence rẹ nù.
Ọ̀ya taramúra mọ̀ wá lọ.
Àárọ̀ jọ́jú ìṣẹ̀lẹ̀ kóòtù ni lọ́ba jí lọ́gọ́ mẹ́ta o.
Ọba ń dewùyàn.
Kìràkìtà ìdẹ́nu géètì báyìí dá àwọn ọ̀gá tí ń retí yìí.
Látẹ̀kan ẹ wọlé wọlé wọlé.
Ọwọ́ bàtà ẹsẹ̀ ọ̀gá ń retí mi.
Bàtà ní ọjọ́ ra wọn yìí. Ṣòkòtò ní
Ọ̀gá tí ń retí yìí náà. Ọ̀gá tí ń retí yìí.
Ọdẹ sájà wọlé.
Ọ̀rẹ́ ok.
Ẹ sílẹ̀kùn, ẹ sílẹ̀kùn.
Ẹ já lọ, ẹ já lọ. O àfa yìí.
Bàbá.
Ó dé géètì ẹlẹ́ẹ̀kejì. Ẹ ṣe wá pẹ́ báyìí.
Ẹ ṣe wá pẹ́ Ẹ ti dáwọn ọ̀gá dúró, kí ló ṣe yín?
Ọ̀gá tí ń retí lọ́dọ̀ sí báyìí. Alamtara anna akila.
Alam tara anna al-akila zainun li ahlihi.
Walakin tamamu akili tulu tajarrubi.
Walakin tamamu al-akili tulu tajarrubi.
Iza tala umru limari.
Idha tala umru al-mari fi ghairi afatin.
Afadat
Afadat lahu al-ayyamu fi kariya akila. Idha lam yakun lil-mari أكل فإنه وإن كان ذا بيت على الناس هين وإن كان ذا بيت على الناس هين.
Akilu. لا إله. Ọlọ́run bá ní kọ́ tí ọba gbàgbé ànábì sílẹ̀ kọ́ yóò bá ànábì taratara. Sallallahu alaihi wasallam. Arákùnrin bá déwájú ọ̀gá gómìnà.
Ọba débẹ̀ tán.
Ó kí wọn tán ní, Sáyìn ní mínísítà fọ̀ kìnìún rárá.
Ẹ káàárọ̀ sà. Ara.
Ẹ̀yin ṣe wá wọlé mínísítà tọ̀hún là ń retí.
Ẹ sà, mọ wá rí yín.
Wọ́n rán mi sí yín náà.
Wọ́n rán mi sí yín ni.
Ta ni alẹ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gómìnà rẹ́rìn wúyẹ́ pẹ̀lú ẹ̀yìn yìí. Kò wí jáde wà.
Ẹni tí wọ́n wí babalá bàbá mi ọba aláyé.
Ó ṣe wá lè rán wọ sí mi. Mo ló ti rí.
Mo ló ti rí.
Mo ti pàdé ẹ̀.
Tọ́da kí wọ́n wí.
Bébí bá ń pọ̀ wí.
Wọ́n ní ká bá ń san gbèsè mi 3,000 dinari.
Just like that.
Ọlọ́dà wa ẹ̀kọ́ ara nàbí lóòótọ́. Kí ni sẹ́tù kí ni ọ̀dà kí ni evidence rẹ̀ táàfin mọ̀. Wọ́n ti mọ̀ pé wọ́n ní àwọn ti mọ̀ pé béèrè.
Wọ́n sì sọ
Wọ́n láti rí kànbẹ́ láàrin yàtọ̀ lọ. Ẹ lè sùn lálẹ́ ẹ má sùn sàlátù 500,000.
Ẹ sì lè jí láàárọ̀.
Ẹ bá sì jí láàárọ̀ ẹ̀ ní yọjú sẹ́nìkan. Àfi kẹ́ sùn sàlátù 500,000.
Gómìnà bá Ó ń dọ́dọ̀ òun jojúmọ́ bẹ́ẹ̀ ti ń ṣe.
Ànábì lọ́lọ́run ń jíṣẹ́ rẹ̀ fún. Òun sì ń yọnu sí i. Gómìnà pa come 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 come.
Bọ́sì bọ́sì má mú ṣáàkì wá o, káàsì ni ó gbé wá.
Ọba gbowó dé.
Alam tara anna al-akila zainun li ahlihi.
Ẹ̀rí làákàyè. Ọlọ́run bá bò Ọlọ́run máa ṣe lọ́sọ̀ púpọ̀.
Ọ̀sọ́ ni ọ̀sọ́ ni.
Walakin tamamu al-akili tulu tajarrubi.
Èyí tó jẹ́ babalá babalá làákàyè kẹ́hìn ní long experience.
إذا طال عمر المرء.
Bẹ́ẹ̀ bá súnmọ́ àwọn alájẹ́ àgbà, wọ́n bá súnmọ́ àbálá gègé, báwo bá tẹ̀ súnmọ́ ẹnìkan súnmọ́ níwàásí àgbáyé.
Súnmọ́ wàásí àgbáyé.
Ọmọ tó pè ní long experience.
Ọmọ.
إذا طال عمر المرء.
Bẹ́ẹ̀ bá pẹ́ láyé dáadáa.
في غير آفة.
Wọ́n rí ìrírí kan rí.
في غير آفة.
Bẹ́ẹ̀ni.
أفدت له الأيام في كاريا أكلا.
Èyí tó jẹ́ ayé ń gbé wọ́tà lójú tẹ̀ mọ́ ẹ̀kọ́ kó ti wá apáyé ti dópin.
Ó yẹ kó tó yẹn. Ó yẹ kó tó yẹn.
Ó yẹ kó ti yé wa apáyé ti dópin.
Ó yẹ kí làákà yẹn
إذا طال عمر المرء.
Gbogbo ilé tó táwọn afa àtikọ́ tó ti dá làwọn kan máa wó wò kú.
Wọ́n máa wọ́ wò.
في غير آفة.
Dákẹ́ lọ pé.
أفدت له الأيام في كاريا أكلا.
Ìsàlámù yẹ kún lè mari.
إذا لم يكن للمرء أكل فإنه وإن كان ذا بيت على الناس هين، وإن كان ذا بيت على الناس هين.
Akilu. Kánà Àwọn àfa ló fi mi táwọn àwọn nǹkan là ń lò yìí.
أكرمكم الله.
Wọ́n lè tí wọ́n dáadáa nísìn.
Ó ti yẹ ká máa lọ.
Àmọ́ àti wa gbọ́ kírú àfa wa yìí kọ́ fẹsẹ̀ tó ti bínú lọ.
Wa ìmáàmù ni ìmáàmù.
Káwá dìde máa lójú.
Mo ti bínú lọ.
Yìí ká máa lọ.
Ṣé owó kìtọ́ da mo fi Wọ́n ní àlejò tó wọlé tó fọmọ rí ìsàsùn.
Kẹ wá dé yìí kẹ ẹ má bá wa. Ó náà fọkọ lẹ bàbá ń yọba ní alájà èdè sàsùn rẹ ẹ kó lóṣì kan lọ́wọ́ alájí wà ń jò ní ìtọ́fà gbadá kọ. Ó kọ rè òní parẹ́ lópin ìgbà tí wọ́n bá dé ọbẹ̀.
Àlejò tó wọlé tó fọmọ rí ìsàsùn ó fọkọ lẹ́nu.
Ó fọkọ lẹ bàbá.
Bàbá gómìnà bá nítọ̀ gba 3,000 dinari.
Owó tó ọlọ́jẹ.
Owó tó jẹ èmi.
Lè san.
Wá gba 3,000 dinari míì fi bẹ̀rẹ̀ owó.
Lè fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ mi.
Tó wá gba 3,000 dinari míì máa fi jẹun.
Wọ́n lè fèyí jẹun.
Allah.
Mọ́tò mú bí èyí tá a fún ọmọ.
Allah.
Alájẹ.
Ó àfa yìí gbogbo ẹni yóò tí ọba nílẹ̀ aka ìlà yóò máa takò rà nẹ́bí.
Yóò ta ko.
إذا لم يكن للمرء أكل فإنه
Bẹ́ẹ̀ bá ń bẹ. Tí ọba nílẹ̀ aka irú ẹni bẹ́ẹ̀.
أفدت له وإن كان ذا بيت على الناس هين.
Wà Ọba kọ́ yàrá yàlẹ́ tó ní mansa tọkọ dúbílẹ̀ tọkọ gbẹ.
Ẹ sọ fún kí òní kankan yẹyẹ ń gbogbo ẹ̀.
Òní làákà yìí òní bá nínú.
Òní òpé nìyẹn.
إذا لم يكن للمرء أكل فإنه
Bẹ́ẹ̀ bá ní balẹ̀ tó ní magají kọ̀dá.
Kódà bàbá eré àgbàtara nírú wọn kú sí. Wọn alálàájì bò lọ́rọ́.
Oní baálé àmọ́ òní magají. Baálé ni mímọ́ onímọ̀.
Onímọ̀.
Àmọ́ kò sí làákà yìí fún ọ. Àwọn òní magají nù.
Kò sí làákà ilé lò ó ní mágàjí nù.
Àmọ́ gbọ́ ìpẹ́ ìyàwó alẹ́ gbẹ́dọ́ bá ti ma kéwìlẹ̀ má pè láàfà.
Bẹ́ẹ̀ kọ́ o. Gbogbo ẹni bá gbọ́ lárúbá kàfà o.
Gbogbo ẹni tó bá ti ta ko tẹ̀sí ọba ti ní kì í sọ̀nà kì í sàfà.
Kèé sàfà yíbo ń dárun gbọ̀n sí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá ti ní ká ẹ má kúnlẹ̀ kẹ́nìkan má kì í sàfà.
Kèé sàfà.
Ẹni bá ti ní ọmọ fọlá níbi bẹ́ẹ̀ lọ́wọ́ mọ́ kì í sàfà.
Kèé sàfà, ẹ má fojú àfà wò ó. Bẹ́ẹ̀ bá ti wò múra rẹ̀ dáadáa ẹ ti mọ bí ó ti wá.
Kàkẹ́ nẹ́bì.
Baba.
Allahu akbar.
Kabira.
Ọwọ́ adé kóòtù ó ti débẹ̀ sí gbogbo àwọn tán létí ẹ̀.
Bàtà owó ti dé.
Wọ́n ya àwọn tọ̀hún náà wá wà pé yọ lẹ́wọ̀n lónìí. Ah, lágbájá lẹ́wọ̀n lónìí.
Òun náà garawọ kóòtù ní pé kí ló fẹ́ ṣẹlẹ̀ gan.
Owó ti wà.
Owó ti wà.
Abá pè sínú sẹ́ni kílẹ̀ má pè nínú box.
Inú box.
Wọ́n pa kíìsì sínú box. Mr. Man sáà gbèsè rẹ tá a lọ jẹ 3,000 dinari òní ló pé.
Ìgara ni ó fi sanwó.
Ọ̀sẹ̀ tá a ti kó lẹ̀ àbẹ̀wọ̀n.
Ọ̀hún ẹ̀sà owó ti dé yìí.
Ẹ má wọlé sà.
No problem, owó rèé.
Ẹ gba 3,000 dinari.
Ẹgbà ẹgbà.
Wọ́n bá kó fún adájọ́. Adájọ́ wa kó fẹ́ ni olówó.
Ǹjẹ́ bàbá olówó wa gbowó rẹ o?
Tó pé olópe.
Ẹ kà á.
Àbọ̀ olówó ni ẹ wò ó.
Olè ló lè já.
Kò ní gá kò ní go ẹ ẹ̀zámi rẹ tọ́tọ̀ rẹ̀ dáadáa ìjọba tó rówó yìí.
Ẹbí ó ti rówó yìí kọ́ sọ.
Ẹ bá fi ìyà jẹ kó ní kẹ́kẹ́ olè yóò lè já.
Kí làgbá kò tiẹ̀? Ní amúnijámúni èwo Ẹ mú lẹ́yìn má jọ lọ.
Adájọ́ bá lọ́wọ́ ọlọ́pàá ẹ má ti jọ lẹ́yìn.
N bò ti rówó.
Ọ ìsálámù yẹ kú.
إذا لم يكن للمرء أكل فإنه وإن كان ذا بيت على الناس هين، وإن كان ذا بيت على الناس هين.
Akilu. Ẹ̀yin ìyá dáadáa tẹ̀ mẹ́jọ̀kó. Lẹ́wọ́n ti gbowó rẹ̀. Kí ló tún kù?
Ebi kọ́ máa lọ lé ni.
Ọ̀rẹ́ mi pẹ̀lú rẹ̀ ló kù mẹ́.
Allah.
Gbogbo ń tàn bá ṣe ibi tọ́lọ̀ láyé táyọ̀ bá ti fi bú ọ kọjọ́ tọ́lọ́wọ́.
Àlùbáríkà ò tí ì wọ nǹkan náà ni.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ ọba borí lásán látúntọ̀ ọba rẹ̀ fi ọ́ ṣe yẹ̀yẹ́ Ọlọ́run ètí gbà.
Ó ń ṣe wá sí ọ̀nkọ́ ọmọ nkéwú ọjà àfẹ́ ń tẹ̀síìrì ọjà àfẹ́ ń wá sí ìdájí ó ń ṣe ìta gbangba ni àbọ̀ sọ̀sẹ̀ láti gbogbo gbà táyé ọba ti fi nǹkan náà bọ̀ kó ṣe kéta rẹ Ọlọ́run ò tí ì tẹ́wọ́ gbà ní.
Ó ń ṣe ìta gbangba.
La ilaha illallah.
Wàláyà àlùbáríkà ò tí ì wọ nǹkan náà ni.
La ilaha illallah.
Ní ọba ti borí tó bá ní wọ́n tún lọ òye ajéró. Ọlọ́run gbàǹjọ́ náà.
Ọlọ́run lọ́mọ yẹ ebú tiwa yìí.
Ah, tiwa kọjá ẹ̀kọ́.
Ọlọ́run lọ́mọ yẹ bàjẹ́ ẹlẹ́ ṣé ọ̀rẹ́ ẹ gbọ́.
Kẹ́pẹ́ kí ni?
Wọ́n láǹsà ní sẹ́ Buhari àdúrà gbọ́n lè ṣàdúrà wọ́n wá ní alásìdẹ̀jì kan kẹ́lẹ́sẹ̀ ọ̀kan yín lọ́rùn ọ̀kan ṣe gbẹ hùhùn.
Gbogbo lẹ́yìn ní òkúta nìkan ní àwọn.
Lẹ́jẹ̀ yóò fọmọ rẹ̀ di. Yóò fọmọ rẹ̀ di. Gbogbo ẹni bá rò kúrò mi yóò fọmọ rẹ̀ di.
Ọlá yóò
ẹbí o, yóò fọmọ ẹbí.
All right.
Yóò fọmọ ẹbí o, yóò fọmọ ẹbí. Gbogbo ẹni bá òkú wa yóò fọmọ ẹbí. Èkúté àtolóńgbò pàdé ní yàrá. Èkúté àtolóńgbò pàdé ní yàrá. Ọ̀kan ni yóò fàyè lẹ̀ lọ yóò sì jẹ́. Ẹnìkan ní yóò fọmọ ẹbí. Yóò fọmọ ẹbí. Yóò fọmọ ẹbí o. Yóò fọmọ ẹbí. Gbogbo ẹni bá òkú wa yóò fọmọ ẹbí. Yóò fọmọ ẹbí o. Ẹbí. Yóò fọmọ ẹbí o. Yóò fọmọ ẹbí. Gbogbo ẹni bá òkú wa yóò fọmọ ẹbí. Èkúté àtolóńgbò pàdé ní yàrá. Èkúté àtolóńgbò pàdé ní yàrá. Ọ̀kan ní yóò fàyè lẹ̀ lọ yóò sì jẹ́.
Owó jó tán.
Owó jó tán.
Ẹ bá Yorùbá nẹ́bí mọ́tẹ́ àyè.
Akramakumul karim. Alam tara anna al-akila.
Ìsálámù yẹ kó lọ.
Idha lam yakun lil mar'i aklun fa innahu wa in kana dha baytin ala an-nasi hayyinu. Wa in kana dha baytin ala an-nasi hayyinu.
Bẹ́ẹ̀ kan náà adájọ́ ní ngbọ́ ẹ̀yọ́ ọlọ́pàá ẹ̀ má ti jọ lọ.
Ẹ mú ẹ má jọ ọlọmọ tí rówó.
Mo lè ti rówó. Ọwọ́ ni
Ẹ má wádìí èyí ń sa.
ọ̀dà nẹ́bí Muhammad mo ti rí i.
Sallallahu alayhi wa sallam.
Olóò ní ṣé mo wí, ṣé mo wí fún yín?
Ó ní sẹ́ mo wí? Ṣé bàbá rẹ̀ bàbá rẹ̀ bá nẹ́bí láyé?
Ṣé mo wí fún yín? Ó lè lè já ẹ mú.
Àní ẹ̀ mú dáadáa. Adájọ́ ní sáwò ọba ṣàlàyé tán rẹ̀ bó ti dọ́dọ̀ gọ́fúnà bí wọ́n ṣe rìn bó ṣe rìn ó ṣàlàyé ńgbà adájọ́ lànà òkè báyìí tí ó gbójú òkè báyìí dámà àti àyìnlẹ́ yìí.
Ó adájọ́ dá mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ojú rẹ̀ dá mi. Faqala marhaba bí rasuli rasulillah.
Adájọ́ bá dáhùn. Máa wọlé. Sallallahu alayhi wa sallam.
Marhaba bí rasuli
Sallallahu alayhi wa sallam.
Máa wọlé òjíṣẹ́ látọ̀dọ̀ jíṣẹ́ Ọlọ́run. 3,000 dinar rẹ̀ mi lọ́yẹ̀ kí n bọ̀
Èmi ló yẹ kí n bọ́ san.
Kai.
Adájọ́ bá tọ́ bá kò.
3,000 tó fún wọn lẹ́ẹ̀kan.
Ọ̀yá gbà padà.
Gbà.
Gbà tiẹ̀. Máa lọ.
Sẹ́rí gbòwú rẹ̀ bàbá tọ̀hún náà tó gbowó wọn náà bá ní tani àwọn sẹ́rí ibú marhaba bí rasuli rasulillah 3,000 dinar rẹ̀ ńgbà bọ̀ fún ọ.
يكن للمرء أكل فإنه وإن كان ذا بيت على الناس هين.
Bẹ́ẹ̀ni.
وإن كان ذا بيت على الناس هين.
Wọ́n bá sọ wọn àwọn mẹ́ta péré wọn ò pé.
Ẹ máa dákọ̀ ẹ tẹ̀lé yín bàbá ẹ tẹ̀lé wọn.
Man wa man wa man.
Àwọn mẹ́ta ò ní làákàyè.
Ẹ máa nìṣó. Ẹ máa nìṣó.
Tani àti tani.
Alákọ̀ọ́kọ́, ìyá tó ṣe tán àti bọ̀tán tí wọ́n ń sálà sàlátù eré rí o.
Èyí yóò pé.
Àwọn bàbá ẹja fi sádà sí ni.
Bitashdid.
Eré ìrí o. Pé. Ẹ ń so. Ọyẹ kí sádà wà mẹ́ ó dé ní.
Ó di méjì.
Ẹni.
Ìyá tó bọ́kùnrin tó bóbìnrin, ọmọ rẹ̀ kí ọmọ rẹ̀ ń kàwé wọn kọ́sẹ́, ọbẹ̀ káwọn ọmọ rẹ̀ ó déèyàn ayé lọ́wọ́ mọ́ masàlátù mọ́. Eré rí o pé.
Ó di méjì.
Bitashdid.
Bitashdid.
Yọ dààmú ọ.
Mi.
Yọ dààmú ọ. Ó kì í.
Ẹ wo afáwọn ẹ̀ jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Màmá tó bí wọn bẹ náà àwọn olóyè níyà.
Bẹ́ẹ̀ni, gaskiya ni.
Lágbára Ọlọ́run nírọ̀rùn.
Kákẹ́bi táwọn yàrá ìdàgbà dé.
Ibi wọ́n dàgbà dé.
Wọ́n tó wọn bẹ̀ ń bẹ àsàlátù kan. Kọ́dà kìí ṣe tọmọ wọn tó dálẹ̀.
Ọ̀dọ̀ àwọn ìyá àtọ̀hún.
Yóò sì.
Àfi wájú alágbe ni.
Àfáà yìí.
Bàbá.
Gbogbo ẹni tí máa dá wákà mọ̀nàfìkì. Abada àlìjẹ́nà.
Abada àlìjẹ́nà. Àwa nẹ́ẹ̀lì la sàwádà abada àlìjẹ́nà.
Ọ̀sán nẹ́bì ní Kamilu Kọ̀ǹpóni.
Ọ̀hún sanyẹ̀rì ló pè é. Sanyẹ̀rì ló pè é.
Ọ̀sán nẹ́bì dọ́kọ̀ ẹ̀ tí sífìlà.
Wọ́n àlejò ọ̀sàwàdà ẹ̀ẹ́jọ panipọ̀. Àmọ́ ọlọ́sẹ̀ láti tó lọ ẹ̀rí rí ọ̀sẹ̀ kínní. Ẹ̀rí rí ò pé.
Eré rí o pé.
Ó jẹ́ rẹ̀ fọ́ sínú.
Ọ̀nlá sàlámù.
Àfáà yìí dà.
Àbádà.
Àfáà yìí.
Àfáà yìí.
Àfá.
Àwòkọ́ kọ́.
Àfáà yìí dúró bá wọn.
Ẹ dúró. Ẹ má jókòó. Ẹ má jókòó lẹ̀.
Don't jókòó. Ẹ má jókòó.
Àwa náà dúró ni.
Don't sit down.
Ẹ dákun jẹ̀mọ́.
Mòlúdi lọ́jọ́ lèmi ọ̀wá lónìí.
Mọ̀lúdì ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ọmọ iye tẹ́lẹ̀ mi ti wá sàlátù gbẹ̀yìn.
Ìjọba rẹ lómi lásàlátù àwọn òkú lọ́nà.
Àbí kọ́lá lára yán.
Bẹ́ẹ̀ mi ọ̀bá lálàkàlà kò ní dá sàlátù.
Màálìmọ̀ ẹ bá wa bẹ lọ́hùn kó fi aláyà balẹ̀.
Ọjà ẹlòmí ọ̀bá bàjẹ́, ọjà rẹ̀ ọ̀bá bàjẹ́ kò ní dá sàlátù.
Òní àsàlátù wá wo kí náà ṣe.
Ọgbà iṣẹ́ sàlátù jakujaku báwọn.
Èyí yóò ṣe kí ni? Èyí yóò pẹ́.
Lábọ́lẹ̀.
Èyí yóò pẹ́.
Thank you.
Stupid.
Bẹ́ẹ̀ ti mẹ́nu.
Yasọ.
Anabi lónígbà.
Yasọ.
Ẹ wá dáko àfa ẹ̀dúró tàbá yìí.
Àfẹ́ ẹ̀bọ́n gbangba bẹ̀ ọ́n.
Ẹ bọ́ta. Ẹ̀hẹ́n.
Ìyẹn mẹ́ta tó bá lámọ́ náà ẹ̀dúró tàbá pẹ̀lú àfa.
Èèyàn mẹ́ta tó bá lámàá náà tí ò ní tí ò ní gọ́ọ̀mù lọ.
Ẹ̀dúró tàfà.
Ẹ wá kọjú sí mi, ẹ ti débẹ̀.
Ẹ̀sùn.
Wọ́n dúró mi wà fa. Ẹ fún gáàpù.
Àfẹ́ ẹ kọjú sí yìí ni.
Ìmìlẹ̀ kọjú yà.
Ẹ̀hẹ́n.
Ọkẹ́ nìkan.
Ọkẹ́ Ẹ̀yọ́ fídíò kéékèèké ẹ̀sùn sẹ́yìn.
Ọkẹ́ yẹn kan.
Ìṣe máa bẹ lọ́wọ́ yẹ fi bá kù. Ìṣe máa bẹ lọ́wọ́ yẹ ti bá kù. Àfa.
Ẹ̀fín tí ń bẹ lọ́wọ́ yín á pò.
Ẹ̀sùn sọ̀hún.
Ẹ̀sùn.
Àwọn àfa ọmọ gbẹjáwó tàbàrọ̀ àti.
Wọ́n máa gbà tán bá ṣe tán.
Báwa bá ṣe tán tíya.
Àfa àbẹ̀ ti dúró yìí. Mo fi yín wé owó.
Owó ló dúró òun.
Money.
White white.
Mo fi àfa wa yìí wé ẹ̀mí gígùn.
Ẹ̀mí gígùn nù green.
Mo fi àfa wa yìí wé àlàáfíà.
Ó di méjì mẹ́ta.
Mo fi àfa wa yìí wé àṣeyọrí.
Allahu Akbar.
Allah.
Èyí tó o bá fẹ́ nínú mẹ́rẹ̀ẹ̀rin wá fún lápò kan.
Túláàsì kọ́ ni kó mú mẹ́rẹ̀ẹ̀rin.
Sáà ti mú kan.
Sáà ti mú kan.
Bọ́wọ́ lọ bá nídìí láyé rẹ̀ fowó lápò kan.
Ó nu.
Ẹyọ kan náà lọ́gbọ́dọ̀ mú.
Bọ́ ọ bá fẹ́ kùn lẹ́mìí rà á lápò kan.
Rà á lápò kan.
Bọ́ ọ bá fẹ́ lálàáfíà.
Rà á lápò kan.
Bọ́ ọ bá fẹ́ láṣeyọrí.
Rà á lápò kan.
Yóò ṣe ha dédé tó fi ràǹkárá obìnrin lé. Owó
Owó gara.
Ọ̀ya.
Dédé owó gara.
Ọ̀ya.
Ọ̀ya.
Ń sọ òtúbà o.
Ṣé kò sí ni?
Ẹ àwọn èèyàn nídìí owó mọ́.
Ọlọ́run.
Ah bàbá.
Má ṣe.
Bá ń sẹ́wọ́ yìí wá.
Aṣẹ́wó.
Aṣẹ́wó, aṣẹ́wó lẹ́yìn aṣẹ́wó.
Bàbá bá ń sẹ́ wa.
Ẹ̀yin aṣẹ́wó.
Aṣẹ́wó dà.
Àwọn aṣẹ́wó kan ní.
Sọ́wọ́ mẹ́.
Aṣẹ́wó kan ní.
Aṣẹ́wó kan ní.
Wá sẹ́yìn àyìn náà.
Ẹ wá ṣe lọ́dọ̀ ọmọ lọ́ngì.
Èmi ni wọ́n kọ́ ara tèmi.
Ìyá.
Àpò kan.
Àṣeyọrí nìkan lẹ́ra.
Àṣeyọrí nìkan lẹ.
Àṣeyọrí nìkan lẹ́ra.
Bó ṣe wù wọ́n nù.
Owó ni.
No problem.
Owó.
Bàbá bàbá mọ owó.
Ẹ̀mí gbogbo.
Ẹ̀mí gbogbo.
Bàbá yìí ti dé o, bàbá yìí láìkí gbogbo ẹ̀ o.
Àlàáfíà.
Àlàáfíà.
Àṣeyọrí.
Àṣeyọrí.
Àṣeyọrí ni.
Mo fẹ́ lálàáfíà.
Àlàáfíà nìyá yìí rántí ẹ̀.
Mo fẹ́ láṣeyọrí.
Ó pé.
Bàbá ra gbogbo ẹ̀.
Ah, wọn á ní
Ọ̀ya.
Ó ti dànù, wọ́n ti ra tiwa pọ̀ báwọn.
Ẹ wọ́n ti rà.
Bàbá ti ra tiwa náà.
Wọ́n ti rà á pọ̀.
ATM wa náà nu.
ATM ni àwa ti kí kíní bọ̀.
ATM wa ló dúró.
Ń pọ̀ owó.
Ẹsẹ̀ mẹ́wò, ẹsẹ̀ mẹ́wò.
Ẹsẹ̀ ẹsẹ̀ ọ̀ya.
Ẹlẹ́sẹ̀.
Àwọn yẹn sẹ́ owó.
Owó dà.